Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Okay, sir. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ máa lọ.
Pé ikú òjijì ò tọ́ sí wa mọ́ lórókè yìí. Ikú òjijì ò tọ́ sí wa. Pé kò tọ́ sí wa rárá o, ẹ sọ fún pé Olúwa, ikú òjijì ò mà tọ́ sí wa mọ́ lórókè yìí o. Kò mà yẹ ká kú o. Ó yá, ó yá, ó yá, ẹ máa sọ fún Jésù bẹ́ẹ̀. Ẹ máa sọ fún Jésù bẹ́ẹ̀. Ẹ máa sọ fún Jésù bẹ́ẹ̀. Àwọn ọmọ wa kan wà lókèèrè, àwọn kan wà nítòsí. Àwa bẹ̀ ọ́ Ọlọ́run, má jẹ́ kó gbé wọn ní aláìsàn wálé. Má jẹ́ kó gbé wọn ní òkú wálé. Ọ̀rọ̀ tí èmi fi gbàdúrà fún yín, ẹ wá sọ di àdúrà fún yín, torí ẹnu èèyàn lèèyàn fi kọ́ mẹ́gbàjẹ́. Bẹ́ẹ̀ ni, fẹ́nu ẹ sọ fún Ọlọ́run pé gbogbo ọmọ tí mo gbójúlé, kò sí yìí tó gbọ́dọ̀ gbé lókun wá bá mi. Sọ fún Ọlọ́run pé gbogbo àríkúnú mi kò gbọ́dọ̀ gbé lókun, kò gbọ́dọ̀ gbé lókun. Jésù mi kò ní gbà o, kò ní gbà fún ọ láti kọ́ ọmọ òun o. Amen. Amen. Nǹkan tó kù rèé, sàmì dídí sí mi lára kì í máa wọ ẹ̀jẹ̀ àná. Báwo Ọlọ́run mi ò ṣe bí.
Láti Síónì wá, ó sì rántí ẹbọ wa gbogbo, ó sì fi ẹbọ wa sísun, ó fi fún wa gẹ́gẹ́ bí tinú wa, ó sì mú gbogbo ìbéèrè wa ṣẹ. Àwa máa kọrin ayọ̀ ìgbàlà rẹ̀, àti ní orúkọ Ọlọ́run wa ni àwa fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kó mú gbogbo ìbéèrè wa ṣẹ. Nígbà yìí làwa tó mọ̀ pé Olúwa gba ilé òróró rẹ̀ là. Yóò wá láti ọ̀run mímọ́ rẹ̀ wá. Nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Olúwa yóò máa gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́. Olúwa yóò máa gbẹ́kẹ̀lé ẹṣin. Àwa máa gbé orúkọ Olúwa Ọlọ́run wa. Àwọn ọ̀tá wa wólẹ̀, wọ́n sì ṣubú. Àwa dìde, àwa sì dúró ṣinṣin. Wájú Olúwa kí ọba kí ó gbọ́ nígbà tí a bá pè é.
Bí mo ti ń pè ó. Bẹ́ẹ̀ ló jẹ́. Ẹ máa dá mi lóhùn with confidence. Bí mo ti ń pè ó. Bẹ́ẹ̀ ló jẹ́. Bí mo ti ń pọ Ọlọ́run ayọ̀ mi. Bẹ́ẹ̀ ló jẹ́. Bí mo ti ń pọ Ọlọ́run ìgbàlà mi. Bẹ́ẹ̀ ló jẹ́. Àní bí mo ti ń pè ó. Bí mo ti ń pè ó. Ẹ jẹ́ kí n máa sùn àti máa kàn pé ó gbọ́dọ̀ dá yín lóhùn. Bí mo ti ń pè ó. Bí mo bá ti pè ó.
Ẹ jẹ́ akọrin ní bọ́ọ̀sì kan. Ẹ̀mí mímọ́ gbé fò. Ogun ilé mi, ogun òde, ẹ̀mí mímọ́ jọ ó gbé fò. Ọmọlógo. Ṣé ká kọ́ bẹ́ẹ̀ àbí? Ẹ̀mí mímọ́ gbé fò. Ogun ilé mi, ogun òde, ẹ̀mí mímọ́ gbé fò. Ó yá. Ó sọ̀rọ̀ ó. Nawọ́ sókè, nawọ́ sókè dáadáa. Ó fẹ́ ṣe báyìí, ó fẹ́ máa lé, ó fẹ́ lé, ó fẹ́ lé, ó fẹ́ lé. Are you ready? Yes. Ó yá, máa lé, máa lé, máa lé. Wá pé.
Náwó ìsókè dáadáa. Juwọ́ sí, juwọ́ sí. Sọ pé kó fò nínú ayé rẹ̀. Ó yẹ wàá pariwo ìyẹn dáadáa. Olúwa gbé fò, Jésù náà ṣe fò.
Wòlíì Àìsáyà sọ pé, ó ní ìwọ má bẹ̀rù, nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà, nítorí èmi ni Ọlọ́run rẹ. Nítòótọ́, èmi ò ràn án lọ́wọ́. Nítòótọ́, èmi ò fi ọwọ́ tó òdodo mi gbé ọ sókè. Kíyèsí, gbogbo àwọn tó bá bínú sí wa, yóò dààmú. Bá wa jà yóò ṣègbé. Wọn yóò wá wa, àwa kì yóò sì rí wọn. Bá wa jà, àwọn tó sì bá wa jagun yóò dàbí asán àti bí ohun tí kò sí. Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú. Èmi ò wí fún ọ pé má bẹ̀rù, èmi ò ràn ọ́ lọ́wọ́.
Gbogbo ìjọ pátápátá, ẹ padà síwájú pẹpẹ báyìí.
Ẹ̀mí mímọ́ gbé fò. Ogun ilé mi, ogun òde, ẹ̀mí mímọ́ gbé fò.
Sorry.
Gbé fò bàbá.
Pẹpẹ o, pẹpẹ o, pẹpẹ o, pẹpẹ. Sọ́lá tọkọ̀ rẹ wá. Èmi máa lè. Dá mi lóhùn olúpẹpẹ, mo ń wojú rẹ o fún ayọ̀. Gbàdúrà gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Gbàdúrà. Ẹ fọkàn ẹ sí ọkàn yín payá o, á dúró márùn-ún Torí Olúwa fẹ́, Olúwa ti gbọ́ ti wa léèrè.
Ẹ jẹ́ wọlé.
Ẹ má jẹ́ àtúmọ̀ ara wa jẹ́.
Jehovah. Jésù Kristi. Máíkẹ́lì mímọ́. Ọlọ́run àwọn baba ńlá wa. Ọlọ́run bàbá wa Ògúnjìmákin. Ọlọ́run èyí tí Ṣakíkùlùgbé Ìpérò. Ọlọ́run èyí tí ṣan bàbá wa Àjàyí. Ọlọ́run Akíngbadé lórí òkè Síónì. Ọlọ́run àwọn bàbá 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 tó ti padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ògo ni forúkọ mímọ́. Ògo ni forúkọ mímọ́. Ògo, ògo ni forúkọ mímọ́. Gba ọpẹ́ wa. Ọlọ́run, gba ìyìn wa. Mo fi ìbà fún ọba ọ̀run. Ìjìnlẹ̀ fẹ́ ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run. Ọ̀kan lánàá, lónìí, ní ọjọ́ gbogbo. Ọlọ́run àwọn baba ńlá wa. Gba ọpẹ́ wa o. Gba ìyìn wa o. Mo fi àkókò yìí dúpẹ́ ní ọwọ́ gbogbo Síónì. The Cherubim and Seraphim Church of Zion, Odiaye headquarters, and of the whole world. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ fún ìbẹ̀rẹ̀ àti ètí ṣe àárín pẹ̀lú òpin of our father, Pa Bishop Akíngbùlùgbé Emmanuel Èpérò, tí ó fi àmì hàn lórí òkè mímọ́ yìí wípé ẹ̀yin lẹ rán níṣẹ́. He came into the world. He saw Will always be a time when every soul shall return back to his maker. Ẹ̀yin sì fi tayọ̀tayọ̀ pé ó padà sí ọ̀dọ̀ ẹni tó dá. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa, mo wá dúpẹ́ lọ́wọ́ ìjọ yìí pẹ̀lú. Ọ̀run nínú àwọn ọ̀run lónìí, gba ọpẹ́ wa. Lọ́la tí ń bọ̀, má jà bàjẹ́. Kẹ́sẹ̀ mi máa yẹ o. Kúrò lókè sí ọ ní o. Àwọn yẹn jẹ́ bá mi kọ́ kẹ́. Bàtà mi máa yẹ o. Ẹ wọ́n kúrò lọ́la. Kẹ́sẹ̀ mi máa yẹ o. Mo wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ àti wá sílé. Àwọn ọmọ rẹ pàápàá ti gbáradì láti ṣe etí ṣe ayẹyẹ ìkẹyìn fún etí ṣe bàbá Akínpùlùgbé Èpérò prophet. Ọlọ́run ẹ̀mí mímọ́, ohun gbogbo tí a ó ṣe tí wọn yóò ṣe, jẹ́ kó lọ lẹ́sẹsẹ látọ̀dọ̀ rẹ wá. Agbára ìgbani tí ó bá wọ́rọ̀ mustadi ṣiṣẹ́, agbára ìgbani tó bá ẹni ṣe bàbá wa Elisa lè ṣiṣẹ́, agbára ìgbani tó bá bàbá wa Ògúnjì má fi ṣiṣẹ́, ẹ̀mí mímọ́, ó yẹ ẹ̀sọ́ ọ̀kalẹ̀ fún wa. Olùwàjà ṣe àṣeyọrí, ọjà kú sọ́dọ̀ bí èsì. Àwọn ọmọ rẹ̀ jẹ́ kó gòkè àgbà, jẹ́ ká dẹ̀wọ̀ já dògbò. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí calculate iye ọjọ́ tí bàbá Ìpérò lò láyé, mo wà confused. Mi ò tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ calculate ẹ̀, torí wípé àwọn ẹ̀gbọ́n ẹ̀kan wọ́n ṣe mistake, wọ́n láwọn 98 nígbà tó kú. Nígbà tí mo sì máa rí ìwé tí bàbá mo rí ẹ, ẹ̀gbọ́n bàbá mi tó fi hàn, ó sọ èjì bàbá mi pé it's almost about 103 years. Ọlọ́run ọ̀run o, mo bèrè fún ẹ̀mí gígùn àti àlàáfíà fún àwọn bàbá mi níbí àti gbogbo àwọn tó ń gbọ́ mi lówùrọ̀ yìí láàrin tíṣẹ́ ẹ̀sìn yìí. Olúwa, fún wọn ní ẹ̀mí gígùn. Fún wọn ní ẹ̀mí gígùn. Ẹgbẹ́ ẹ̀mí gígùn. Ẹ fún wọn ní ẹ̀mí gígùn. Oore ọ̀fẹ́ rẹ̀ jẹ́ máa bá wa lọ. Àwọn ọmọ kéékèèké yóò máa lọ sílé ìwé wọn. Olúkúlùkù lọ síbi ìjà àti ìmú. Lówùrọ̀ yìí, Ọlọ́run ìjọ mímọ́, Ọlọ́run Síónì, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ o, má jà kéèkó ọ̀nà.